Ẹgbẹ́ àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Ìgbò tí Nnamdi Kanu jẹ́ olórí wọn, ìyún Indigenous People of Biafra, IPOB, wọ́n mà ti sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ sí ilẹ̀ Yorùbá. Wọ́n ti sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn ẹgbẹ́ Yorùbá kan tí wọ́n ń sọ pé kí àwọn Ìgbò àti Yorùbá kí wọ́n wá kí wọ́n jọ jókòó àsọyépọ̀ lórí àjọṣepọ̀ wọn tó fẹ́ mẹ́hẹ̀, pàápàá lásìkò ètò ìdìbò ọdún tó kọjá, tí ẹgbẹ́ IPOB sì ń jẹ́ kó di mọ̀ pé àwọn kò ráàyè o, Yorùbá àti Ìgbò wọn lè jọ jókòó ṣèpàdé kankan, àti pé ẹ̀tànjẹ ní ìpàdé náà, tí wọ́n sì ní kí gbogbo àwọn ọmọ Ìgbò kí wọ́n kó okòòwò wọn kúrò ní ilẹ̀ Yorùbá, pàápàá ìpínlẹ̀ Èkó, kó sì máa kó padà bọ̀ wá ilé ní ilẹ̀ Ìgbò. Nínú ọ̀sẹ̀ tá a wà yìí ni àtẹ̀jáde kan jáde láti ẹgbẹ́ ọ̀dọ́ àwọn ọmọ Yorùbá kan wípé pẹ̀lú bí ọ̀tá àti orogún ṣe wà láàrin àwọn Yorùbá àti àwọn Ìgbò, pàápàá ní ìpínlẹ̀ Èkó, ó ṣe pàtàkì kí àwọn àgbà ilẹ̀ Ìgbò kí wọ́n wà, káwọn àgbà Yorùbá náà wá, kí wọ́n jọ jókòó ṣèpàdé lórí bí àlàáfíà yóò ṣèjọba tí wọn kò ní bára wọn jà mọ́. Ọ̀rọ̀ yìí gan ni ẹgbẹ́ Indigenous People of Biafra, IPOB, tí Nnamdi Kanu tó wà látìmọ́lé ìjọba jẹ́ olórí wọn ìní wọ́n máa ń fi èsì sí nínú àtẹ̀jáde tí agbẹnusọ ẹgbẹ́ náà, Emmanuel Powerful, tó tún jẹ́ àbúrò Nnamdi Kanu, tó fi síta ni ló ti jẹ́ kó di mọ̀ pé ẹ̀tànjẹ ni àwọn Yorùbá ń tan àwọn jẹ, tí wọ́n sì ní kí àwọn àgbà Ìgbò àbáṣojú Ìgbò kankan kó má ṣe lọ sínú ìpàdé náà. Ó ní nítorí pé àwọn Yorùbá wọ́n mọ̀ yìí pé àwọn Ìgbò làwọn gbé wọn dúró, àwọn làwọn gbé ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá, pàápàá ti ìpínlẹ̀ Èkó dúró, ni wọ́n fẹ́ máa fọgbọ́n wọ ojú eré àwọn ìpè káwọn má kúrò ní ìpínlẹ̀ Èkó, káwọn sì má gbé àwọn okò àwọn wọn kúrò. Emmanuel Powerful wá jẹ́ kó di mọ̀ o wípé àwọn kóró ojú sí ìpàdé náà. Wọ́n ní gẹ́gẹ́ bí àṣẹ táwọn ti pa gbogbo àwọn ọmọ olówó Ìgbò tó ní okòwò lẹ́kọ̀ọ́ àtìlẹ̀ Yorùbá, wọ́n láwọn sì dúró lórí àṣẹ náà o, kí wọ́n má ṣe jẹ́ kí ọ̀nà ẹnu dídùn àwọn ẹgbẹ́ Yorùbá náà kó fà wọ́n sẹ́yìn láti kó okòwò wọn kúrò lẹ́kọ̀ọ́ wá sí ilẹ̀ Ìgbò. Wọ́n wá tún jẹ́ kó di mọ̀ pé ilẹ̀ Yorùbá nìkan kọ́, wọ́n ní gbogbo àwọn ọmọ àwọn tó ní okòwò káàkiri Nàìjíríà ní ilẹ̀ Haúsá náà ẹnìkan máa kó padà bọ̀ wá sí ilẹ̀ Ìgbò. Kódà Emmanuel Powerful jẹ́ kó di mọ̀ o pé gbogbo Nàìjíríà ló kórìíra àwọn èèyàn ẹ̀yà Ìgbò. Wọn láwọn Haúsá náà, bí nǹkan kékeré kan bá ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, ọ̀rọ̀ ẹ̀sìn ní o tàbí ọ̀rọ̀ òṣèlú, wọn láwọn Ìgbò ni wọ́n máa pa tí wọn yóò máa dáná sun okòwò wọn. Wọn ní bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe ní ìpínlẹ̀ Èkó àti ilẹ̀ Yorùbá náà. Wọ́n ní bí wọ́n bá fi àwọn Nàìjíríà, àwọn lè dá dúró, nítorí pé kò sí ìlú táwọn dé táwọn kì í sọ di ńlá, nítorí pé ọmọ ológo ni àwọn. Ní báyìí, lórí ìpàdé àpérò tí àwọn ẹgbẹ́ Yorùbá kan ń pè fún láàrin Ìgbò àti Yorùbá, ẹgbẹ́ IPOB, Indigenous People of Biafra, tí Nnamdi Kanu jẹ́ olórí wọn, wọ́n ti sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ ni wọ́n tako ìpàdé náà, tí wọ́n sì ń sọ pé àsìkò tó kí gbogbo ọmọ Ìgbò tó lówó tó sì ní okòwò ní ilẹ̀ Yorùbá àti ìpínlẹ̀ Èkó ká kúrò, ká sì máa padà bọ̀ wá sí ilẹ̀ Biafra, ìyẹn ilẹ̀ Ìgbò wọn ìyẹn.